Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Bàbá MC wọ́n dìde.
Ọmọ yìí máa bọ̀ gbé máìkì fún wọn akékun fáyẹ̀ kúnnù mẹ́jẹ̀ẹ̀jọ tí ń bẹ ní Àlùkùránì wọ́n máa lé ẹmu sí Ọlọ́run òní jẹ́ wọ́n bá ọ.
Àmín.
Ẹ dàpọ̀ sáámi jàmá.
Àmín.
Wọ́n máa fa burú wá ọ kí Ọlọ́run òní jẹ́ wọ́n rí ọ.
Àmín.
Ọlá ìyá tó bí ọ, ọlá bàbá tó bí ọ.
Àmín.
Ọlá ẹni tó ṣe láàánú tó bú ẹkún. Ọlá ẹni tó ṣe láàánú tó rẹ́rìn.
Àmín.
Ọlá ẹni tó ṣe láàánú tó mọ̀. Ọlá ẹni tó ṣoore fún tí ò mọ̀.
Àmín.
Ọlá ẹni tí ń sọ̀rọ̀ rẹ ní dáadáa. Ọlá ẹni tí ń sọ̀rọ̀ rẹ ní bá mi. Ọlá ẹni tó ṣe pé bábá rí ọ, ń kí ọ, ètí ṣe bẹ́nu rẹ̀ sí ọ̀dà. Agbègbè ẹ̀bí Ọlọ́run, ọwọ́ ayé ò ní tì ọ́.
Àmín.
O sì ní gba bí ọmọ mú ọ.
Àmín.
Kékun fún ẹ̀kún mẹ́jẹ̀ẹ̀jọ fún yányán tẹ́wọ̀n rẹ̀ sí.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بديع السماوات والأرض وإذا قضى أمرا فإنما يقول له كن فيكون. قضى أمرا فإنما يقول له كن فيكون.
Ẹlẹ́gbẹ̀ẹ́ ní àmín.
Àmín.
Ọwọ́ ẹ̀bọ́jú ìkúlẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.